Ọmọ aráyé le, ó yẹ ẹni gbogbo kó pe òkú lólè, kò yẹ ẹni tó súyàwó ẹ̀ ló pó. Rónkẹ́ ọmọ aráyé le, ó jẹ ìgúnmọ́ gbígbóná iyán, ó torí ohun tó fẹ́ jẹ́ nínú ayé, ó jẹ́jú olóore. Oore pẹ́ àṣì èrè gbàgbé ara dá tán, ìsọlẹ̀ fi ṣèdúpẹ́ ìwòsàn. Ara inú ọjà báyìí lẹ̀ ṣe Ìsọ̀lá oore níwọ̀n láyé, ó ṣe òbẹ́sì ti fi kọrin. Iye ẹni tó gbọ́ ló jogún ayé, gbogbo ẹni tó kọ etí ikún ló jẹ́ kíkan. Ajá ojú tàkúté lọ́mọ ádámọ̀ wọ́n sọ̀rọ̀ ó tú, kó o tú wọn sílẹ̀ yóò dìjàngbọ̀n. Ó ṣe èèyàn dúdú ọ̀tẹ̀ dúdú, ègún wọn ó lẹ̀ yìí jólógìn ní Yorùbá ó níran ọ̀la. Eku tó lóyún sínú ni wọ́n pajẹ. Àgbàlá Gabriel tẹ́ ẹ fẹ́ fọ́tẹ̀ yẹ̀gbálẹ̀ yìí, omilẹgbẹ́ ni ojú ń pọ́n, omilẹgbẹ́ ọlọ́kùnrùn ni ó jìyà. Ẹ kú iṣẹ́ o, àǹtí onítíátà aṣoore ṣèbínú adáramọ́kù síbì kan, ẹ̀yin lẹ mọ iye Adémọ́lá pa fọ́mọ aráyé le. Àṣẹ àtẹ́rọ́gọ̀dì tẹ́ ní kó ṣà ó mú ẹbọ kí wàá lẹ fẹ́ fi rú ẹni tó dé atẹ́gùn mọ́nú ìkòkò àsè. Ẹ tí ẹ sọ̀rọ̀ ẹ̀mí mọ́ iye mílíọ̀nù tó wọlé lẹ́yìn ń sí ọmọ aráyé lé ènìyàn ṣòro. Pásítọ̀ Adémọ́lá sa gbogbo ipá tó ní lórí àwọn tó ti lọ ahọ́n sí tán, ẹ tún lọ gbé aláwọ̀ wá kó wá síwájú ogun ẹnu tẹ́ fẹ́ fi fẹ́ ná olóore pa. Fèrè ọ̀tẹ̀ tọmọ ọsàn kúkú fọn sínú ìyá ẹ̀ ló kúkú dún. Ẹfẹjú mẹ́ni tó gbanílá oore ẹ̀jẹ̀ rántí ìpìlẹ̀ ọ̀rọ̀. Ẹ̀san ń bọ̀ o. Ìbáṣepẹ́ Àgbàlá Gabriel jẹ̀bi Muyideen, ǹjẹ́ ó tún yẹ kírú Muyideen ó tún pòǹgbẹ àánú mọ́ láyé? Orí olóore ń dájọ́, ọmọ ẹ̀dá ò fura. Gbogbo ọ̀nà àbòsí tá ẹ mú Muyideen gbà kí Pásítọ̀ Gabriel lè bá àjábọ̀ fọ́ orí àfibisólóore ló sọ adẹ́nù tó gbé fìlà òsì wọ̀. Ọkọ̀ single mother aláàánú pàjáwìrì tí gbogbo ọlọ̀tẹ̀ ń yòǹbó, aláàánú yín ìgbẹ́rù débì kan Jagunlabi fi gbé ta. Ọmọ Yorùbá kẹ́ ẹ tó tún ríru Pásítọ̀ Gabriel ọ̀nà ó jìn réré. Aṣáájú pọnmọpọnmọ tá a rán wá pọn ẹni ojú ń pọ́n, ẹ ti dá légbò lẹ́yìn. Ẹ ń pè ọ̀lẹ́ni ọ̀lẹ́ni, Adémọ́lá ń wọlé ikú, ó ń kojú ogun. Akọni Yorùbá kì í jọ̀ràn Yorùbá lójú. Ọjọ́ akọni bá lọ lòkìkí gbàgbóró. Ogun tó jasúlẹ̀ sú èbèbè, ìbáṣẹni olúwa òpè ló bá bárú ogun bẹ́ẹ̀ wọlà ká dí lójú ayé lójú oorun yóò faṣọ ìpè sáré kábàkàbà. Àríṣe bàbá àríkà, àríkà bàbá ìrègùn. Ọ̀pọ̀ àwọn ẹni ìdè tí Pásítọ̀ Adémọ́lá ti gbowó ìrànlọ́wọ́ gbéró. Bí ẹni tó fúyẹ́ ní dábàá dán wò yóò fara gbẹgbá. Bóyá eré ọwọ́ lásán lẹ pé ogun tó bá jẹ́ tẹlẹyẹ. Ẹbí ẹ̀yin aláràbù kọ́ ojú mọ́fọ́ títì ńlẹ̀ yẹn fi ń dájọ́ tẹ́ ẹ fi ń pe Pásítọ̀ Gabriel lóní jìbìtì. Pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel òfúfúra ọ̀yẹ̀yẹ̀ yẹra wò. Àìfura ohun àìyẹra wò ló jẹ́ kọ́rọ̀ kejì òdìjì tó jáṣẹ́ ìránṣẹ́. Pásítọ̀ Gabriel mọ́sùn lọ èṣù òsinmi. Òjíṣẹ́ tó bá túra lẹ̀ ní dùn ún mú sí kún bàbá Mary mọ́ sásùn falàlà. Oore níwọ̀n o Àgbàlá, ọ̀pọ̀ èèyàn mọ̀ òtítọ́. Ìtọ́ oró tó bọ́ lẹ́nu àólẹ̀ ló ń já rìnrìn. Ọmọ aráyé hun irọ́ títí, wọ́n hun irọ́ ẹran díndín, wọ́n hun irọ́ àjọṣeré oge. Àmì wò ní kóná ògo òjíṣẹ́ ẹni olúwa bábá pè kó mọ́ fòyà. Kìnìún social media gbogbo ara kìkì ẹ̀rù. Ó lẹ níjà ọ̀kan ṣoṣo lè wọ̀ tó ní. Báyé bá tù ú lẹ̀ kó lòtítọ́ ó mọ̀ sojo. Ọwọ́ ni ó fi lẹ́rán Pásítọ̀ Adémọ́lá máa wo gbogbo aláwuyewuye. Àṣálẹ́ àná lọ́lọ́tẹ̀ ń bà ọ́ jẹ́ kójúmọ́ ó tó mọ́ o tún ti gba ọlọ́yẹ káàlẹ́bùn. Ìṣọ̀lá onígègé ọ̀rọ̀ ọmọ atẹ́niwíjọ́ fẹ́fẹ́fẹ́ lẹ́nu bí abẹ. Àdàbí tí ń bá gba kọ́bọ̀ lọ́wọ́ Pásítọ̀ Gabriel lógó èmi Ìṣọ̀lá òní búkáyé. Iṣẹ́ tá a rán mi ní Ìṣọ̀lá kí n fa forin iyì dáṣọ iyì sọ́run ògo. Ẹlẹ́ran ara tó bá ń dájú ẹlẹ́ran ara, ẹbọ ló dárú bí. Ìbínú ọba ṣẹ̀dá ní gbogbo afẹnubìyànwó ń kọ lẹ́tà sí ẹni tó yẹgi fún ológo bó bí igba ọmọ wọn ò ní jẹ́ èèyàn. Àbọ̀ mi rèé Ọlálékan Ìṣọ̀lá, a kì í bóníṣù wádébí egun kọ́ mọ́ dìyọnu. Ọmọ atẹ́niwíjọ́ ire ní tiyín, gbogbo ẹni tó ní mo wí ire. Ọlálẹ́yìn ó yìn mí, gbogbo ẹni tó ní mo forin èyí ṣègbè.